Èmi lẹ́kìtì ni.
Lẹ́kìtì.
Ẹ pè mí ní ìwé mi ní ọ̀tẹ̀.
Ṣé o mọ̀ bó ti ń ṣe amúrọ̀bà bó ṣe wà yìí ó kì í náà.
Ọ̀dí òkú ìyàwó àbárẹ́ ti kú.
Bàbá mi ti kú.
Ìyàlíjọ́ bẹ́ẹ̀ yàwé.
Yìí tún jùyà.
Èkó ló ń pè bí o máa calm down ni o, kò sí gìrìgìrì lẹ́kọ̀ọ́.
Kí la wá fẹ́ fi lè ṣe báyìí sí mi?
Kété ó ní mo ti kó kù ọ́.
Kété kí ni?
Láyé orin sọnù orin sọnù ọ ni mo ta ẹ́ kò dé.
Kúrò lulẹ̀ ní kọ́ ẹ pé kúrò nílé àríkan ṣe mú ẹ ṣe yẹ̀yẹ́.
Mi ayé èdè ni bàmí ni ìyá jẹ mí.
Ògbóni mi náà sọ tẹ́lẹ̀.
Màá tọ́jú rẹ̀.
Jọ torí Ọlọ́run, ṣé ìwọ yìí ní kí n pẹ̀lú boyfriend? Ìwọ tó tó ọ̀rọ̀ ìjágere lẹ́nu ẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ dé ni kí n bá já mi, èmi náà jára mi.
Ó ṣẹ̀ṣẹ̀
Ọwọ́ ta ló dé sí?
Ó má kàrásì, òfin lórí kọ́dùọ̀ pẹ̀lú bàtà rọ́bà.
Tó mọ yé ẹ̀wọ̀n ẹ̀ ṣá.
Ìwọ ló ń jọ lójú.
But you no fit call me.
I dey call you guy.
Okay, if you call me where I no pick, you no fit send me text message.
Ṣé o mọ̀ pé àwọn ọmọ yahoo náà máa máa gbé káàkiri ni?
Tẹ́lẹ̀ bá wo èmi náà ń ṣe tó mu bíà o.
Lọ́jọ́ kìíní àná mo bọ́ ẹ sọ̀rọ̀, mo ewé yìí ò ṣe, wà á tẹ̀rọ mi fọ́ ọ, owó àwọn tírí kámẹ́rà mo tún lò.
Báwo ló ṣe jẹ́?
Àtọ́jọ́ kan ti pélé wípé ẹ̀ ló o, ọmọ ti ka èrè mẹ́ta lè kó wọn àbójú ẹ̀yìn, ṣí mọ́ mo ṣe jẹyàn mọ́ mo ṣe mú.
Wọ́n sì máa pariwo lé mi lórí, wọ́n máa sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Yeah, e be like say this guy dey rap for my ear.
Àwọn tó ń gbìyànjú àti sọ ni pé àárín wa ò ní dàrú.
Iṣẹ́ ọ̀gọ́gọ́ ní pàtó ló ń gbé owó yìí wá. Káwa náà ká tiẹ̀ bẹ́ẹ̀ dúpẹ́ ká bẹ́ẹ̀ yọ̀.
Uye wa lẹ́kìtì.
Má kàwé, má kàwé, má kàwé.
Uye wa